Station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the Socio-Economic Rights and Accountability Project has called on Senate President Godswill Akpabio and the House of Representatives Speaker Tajudeen Abbas to immediately withdraw a bill seeking to impose a 6-month jail term or a fine of 1 million naira or both on eligible Nigerians who fail to vote in national and state elections. In a letter dated March 29, 2025, and signed by SERAP Deputy Director Kolawole Oluwadare, the organization disclosed the proposed legislation as oppressive and a violation of citizens' rights under the Nigerian Constitution and international human rights laws. The bill is titled Bill for an Act to Amend the Electoral Act 2022 to make it mandatory to all Nigerians of majority age to vote in all national and the state election and for related matters. Proposed making voting compulsory for all eligible Nigerians. SERAP urged that the measure infringe on citizens' right to choose whether to participate in election or not. Former military president General Ibrahim Badamasi Babangida has praised President Bola Tinubu on his 73rd birthday, describing him as the Asiwaju of the universe. In his heartfelt birthday message, IBB eulogized Tinubu's leadership, stating that he is done exceptionally well. The former leader also commended Tinubu's commitment to democratic value, pledging his support and solidarity with the president. In the meantime, Governor Monday Okpebholo of Edo has suspended the activities of all vigilante groups following the lynching of travelers in Uromi, Esan North Local Government Area of the state. In a statement issued by the Secretary of the State Government, Umar Musa Ikiolo, the governor has suspended the commander of the Edo State Security Corps, CP Friday Ibadin. Ikiolo disclosed that the vigilante group responsible for the tragic killing on March 27 operated illegally, as it was neither registered nor profiled under the Edo State Security Corps. On the foreign scene, the Palestinian Red Crescent Society says 14 bodies have been found dead in Rafah, southern Gaza, a week after its first responder come under heavy fire from Israel forces. The PRCS said on Sunday that 8 of the bodies have been identified as PRCS members, five as members of the civil defense, and one as the UN agency employee. One PRC first responder is still missing. 3 PRC first responder and one civil defense paramedic remain missing. Earlier on Sunday, PRCS President Younis Al-Khatib condemned Israel for targeting its paramedic as they fulfill the humanitarian mission.
In the interesting world of sport, the draw for the FA Cup semi-final has been conducted on Sunday. It took place after Aston Villa thrashed Preston North End 3-0 in the third quarter-final clash. Marcus Rashford scored twice, his first goal for Villa as they booked their spot in the last four. Unai Emery's men will now take a Crystal Palace at Wembley. Yesterday, Palace armed fellow Premier League side Fulham 3-0 at Craven Cottage. Also on Saturday, Nottingham Forest needed penalties to see off Brighton. The game ended 0-0 after 120 minutes. Forest have now been drawn to play the winner of the last quarter-final ties between Manchester City and Bournemouth. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can download the Carnival Media app on Google Play Store and the iOS App Store. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti ìkákòyàwó lẹ́ka ọ̀rọ̀ ìjọba tá a mọ̀ sí SERAP ti pe olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio àti agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas pé kí wọ́n mú ìdálọ́wọ́kọ́ wà fún àbá kan tó ń pè fún kí ìjìyà ẹ̀wọ̀n oṣù 6 àbí sísan mílíọ̀nù 1 náírà ó wà fún àwọn tí wọ́n ti tó dìbò àmọ́ tí wọn kò tíì mọ́ kópa nínú ètò ìdìbò jáde láti dìbò níbi ètò sí ìjọba ìbílẹ̀ àbí sí ìjọba àpapọ̀. Nínú lẹ́tà tí ó kọ ní ọjọ́ 29 oṣù kẹta ọdún 2025 tí igbákejì adarí àjọ SERAP Kọ́láwọlé Olúwadáre buwọ́lù, àjọ ọ̀hún ló ti wá ṣe àpèjúwe àbá tí wọ́n taari síwájú ilé aṣòfin gẹ́gẹ́ bí èyí tí ó tako ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ ìwé òfin ilẹ̀ Nàìjíríà àti ẹ̀tọ́ ìwọ ènìyàn ní gbogbo àgbáyé. Àbá yìí ló ń pè fún àkòrí ṣíṣe àtúnṣe òfin ètò ìdìbò ti ọdún 2022 láti jẹ́ kí ó di ọ̀ranyàn fún gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà láti máa kópa níbi ètò ìdìbò bí wọ́n bá ti tó ìbò dì. Ẹ̀wẹ̀, ààrẹ ológun tẹ́lẹ̀ Ibrahim Badamasi Babangida ti kan sáárá sí Ààrẹ Bọ́lá Tinubu fún ọjọ́ ìbí ọdún 73. Níbẹ̀ ló ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú gbogbo ayé. Nínú lẹ́tà ìkíni níbẹ̀ ni ó ti tún gbóríyìn fún ìṣàkóso rẹ̀ pé ó ń ṣe takuntakun. Kò ṣàì tún gbé òṣùbà káre fún Ààrẹ Tinubu bí ó ṣe kógìrí mọ́ ètò ìjọba àwarawa. Níbẹ̀ ló ti ń ṣe àfihàn àtìlẹ́yìn rẹ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu.
Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti dá iṣẹ́ àwọn ọlọ́dẹ dúró lórí bí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn ṣe ṣẹlẹ̀ sí àwọn arìnrìn-àjò ní agbègbè Uromi, ìjọba ìbílẹ̀ apá ìlà-oòrùn ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà Umar Musa Ikiolo ṣàgbéjáde rẹ̀, gómìnà tún dá ọ̀gá àgbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ náà dúró, ìyẹn CP Friday Ibadin. Ikiolo jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ló lọ́wọ́ nínú ìkọlù burúkú tó wáyé ní ọjọ́ 27 oṣù kẹta ní kò ní tí kò sì sí ìforúkọsílẹ̀ fún lábẹ́ ìwé tí kò sì sí ìforúkọsílẹ̀ fún tí kò sì sí irú bẹ́ẹ̀ nínú ìwé ẹgbẹ́ aláàbò ìpínlẹ̀ Edo. Èyí ló jẹ́ ọ̀nà ìṣiṣẹ́ ní ọ̀nà àìbófinmu, èyí tó mú kí gómìnà ọ̀hún kó mú ìdálọ́wọ́kọ́ wà fún iṣẹ́ wọn lásìkò tá a wà yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Kẹ́ ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.